Láti èní lọ sà, mi ní lọ sí títì lọ ṣiṣẹ́ mọ́ sà.
Toró ti rí owó tó lé ní 1 million. 1 million kì í ṣọmọdé owó.
Bàbá wa náà tó dẹ̀ wá wá náà, mo ti ń gbóhùn wọn tipẹ́, bẹ̀tẹ̀ Ọlọ́run ní bí mo ṣe máa mọ̀ wọ́n nìyí. Inú mi dẹ̀ dùn lásìkò tí mo mọ̀ wọ́n náà, nítorí pé wọ́n tún ṣe ohun rere nínú ayé mi.
Ṣé ẹ rántí Daniel Fábíyì tí ètò yìí pàdé ní ọ̀sẹ̀ tó kọjá, tó sọ̀rọ̀ grandma ẹ̀ fún wa? Grandma wọn náà la wá wò lénìí ní àdúgbò tí wọ́n ń gbé ní Aké, nítòsí Èrúnwọ̀n. Arúgbó pọ̀ lọ gbogbo èèyàn tẹ́ ti ṣèrànlọ́wọ́. Grandma, kí lẹ ní tẹ́ fẹ́ bá wọn tó ti ṣàánú tán ti ṣèrànlọ́wọ́ fún ọmọ yín nípasẹ̀ ètò yìí sọ?
Kò sí nǹkan méjì tí mo ní tí mo fẹ́ bá wọn sọ ju pé Ọlọ́run á máa ràn wọ́n náà lọ́wọ́.
Arákùnrin kan tí Ọlọ́run mọ̀, wọ́n ní kí n fún ẹ ní 300,000. Arábìnrin kan tún jẹ́ Alájà Làbákẹ́, àwọn náà ní kí n fún ẹ ní 50,000. Obìnrin kan, April 11 celebrant, àwọn náà ní kí n fún ẹ ní 20,000. So jẹ́ 370,000 ní màá send sí yín báyìí. So kí ló ti wọlé títí dèní?
Ó ti ní ₦650,000 nílẹ̀.
650,000 plus 370,000, that is 1,020,000. Daniel, kí ló fẹ́ ṣe báyìí?
Bóyá kí n ṣí ṣọ́ọ̀bù yẹn so that kò ní tún di pé màá tún padà sí ibi tí mo ti ń nu gíláàsì sà.
Èmi náà mo náwó nínú ẹ̀ wípé ká wá ṣọ́ọ̀bù kó máa tajà ńbẹ̀, kò ní lè padà sí títì láti tún máa lọ nu gíláàsì mọ́.
Pé ńgbà tí mo dàgbà, àwọn èèyàn kan máa ń sọ fún mi pé à lójú méjèèjì ni kíní wà lójú mi.
Ojú yìí wọ́n ní kò látúnṣe.
Bẹ́ẹ̀ ni sà, ó ní tóun bá ṣe náà pé ó máa padà cause totally blindness ni. Pé since tó yẹ pé àti kékeré ló ti ṣe mí, pé àti kékeré tó ti ṣe mí yẹn ló yẹ kó ti gbé gbèsè, kó ti ṣe operation yẹn, pé kò yẹ kó bá mi dàgbà rárá rárá.
Owó tán fi ránṣẹ́ sí mi, mo ti ṣe sí àkáǹtì yín o.
Láti èní lọ sà, mi ní lọ sí títì lọ ṣiṣẹ́ mọ́ sà.
Toró ti rí owó tó lé ní 1 million. 1 million kì í ṣọmọdé owó ẹ̀ tí kì wá ṣowó yẹn nìkan. Àbúrò ẹ̀ náà tó ń jẹ́ Lékan, àǹtí mi kan láti ìlú òyìnbó, wọ́n ti lọ́ máa máa rán lọ sí school àtowó mọ́tò tó máa máa wọ̀ lọ lọ́sẹ̀ọ̀sẹ̀. Mo dúpẹ́ púpọ̀ ló gbọ́ ẹ̀yin tẹ́ ti dìde àánú fún arákùnrin yìí. Inú mi dùn pé ẹ bá mi mú kúrò lójú títì, ẹ fún lórúkọ tuntun, Ọlọ́run á fẹ́yìn náà lórúkọ tuntun. Business tó bá rí pé ó pé fóun tóun lè ṣe, á bẹ̀rẹ̀ sí ṣe. Tó bá ti bẹ̀rẹ̀, á jẹ́ kẹ́ mọ̀. Bá mi káṣọ méjì yẹn wá, ká fún wọn láṣọ yẹn náà lórúkọ April 11 celebrant.
A ní fi ṣàwátì o, a máa ní sí o, a náà ní mọ̀ owó o, ìbànújẹ́ ò ní kángun sí o. Ọkùnrin tí Ọlọ́run mọ̀, tí àwa tó ṣàánú fún tí a mọ̀, gbogbo ìgbà tó bá ń lò láyé kò ní lò gbà nira o, kò ní fìnira lọ ayé ẹ̀. Ibi tó ti mówó náà, àgbà náà ò ní wọbẹ̀. Alájà Làbákẹ́t, Ọlọ́run á máa kẹ́ ẹ o, nítorí kíkẹ́ wà ní orúkọ ẹ. Ayé á kẹ́ ẹ, wọ́n á fire kẹ́ ẹ, wọ́n á fowó kẹ́ ẹ, ẹ̀mí gígùn á jẹ́ tiẹ̀, ìbànújẹ́ ò ní tọ́ sí ẹ. Bàbá wa náà tó dẹ̀ wá wá náà, lágbára Elédùmarè, àní fi wọ́n ṣàwátì. Mo ti ń gbóhùn wọn tipẹ́, bẹ̀tẹ̀ Ọlọ́run ní bí mo ṣe máa mọ̀ wọ́n nìyí. Inú mi dẹ̀ dùn lásìkò tí mo mọ̀ wọ́n náà, nítorí pé wọ́n tún ṣe ohun rere nínú ayé mi. Lágbára Elédùmarè, ẹ máa ṣàṣeyọrí o, ìdùnnú ò ní tán lé yín o.
Mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo èèyàn tó ṣàánú mi náà. Lágbára Ọlọ́run Ọba, ẹni táwọ́ náà o, ẹni sunkún lórí àwọn ọmọ yín o, ẹni káwọ́ rojọ́ lágbára Ọlọ́run, ẹni náwó ẹjọ́ o.
Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀, àwọn èèyàn ló ń ṣèrànlọ́wọ́ fáwọn tó kù díẹ̀ káàtó fún, káàsì wá ń dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣe yíní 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 ní kẹ́ni ṣe mí, torí pé a mọ rírì.